Wa aleykum salaam wa rahmatulahi wa barakatu.
Ẹ dákun, ẹ bá dárúkọ yín fáwọn tí wọ́n ń wò yín lórí mọ̀mọ́.
Ah, orúkọ mi ni Eraza. Yes sir. Ẹ má gbàgbé, ẹ má gbàgbé lunch wa o. Ó dáa tó. Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. A fi àkókò yìí a fi kí gbogbo ẹ̀yin Mùsùlùmí àti gbogbo àgbáyé tí wọ́n ń follow wa lórí case Ta lọ́lọ́run tí a ti ń bá bọ̀ látijọ́ yìí. Gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀, orúkọ mi ò yí padà. Orúkọ mi ni Abdulquadri Adémọ́lá Abọ́lájí Àjàsá Esquire. So èmi ni lọ́ọ̀yà, mo wà lára àwọn lọ́ọ̀yà Ògo Ìlọrin àti Àfá Òkútagídí tí ọ̀gá US Imam tí wọ́n jẹ́ leading counsel. Nínú case tí a ṣe tán yìí, ẹni tí wọ́n ń lead náà ni lọ́ọ̀yà AS Hussaini. But torí pé lọ́ọ̀yà Hussaini ní another matter tí wọ́n ń ṣe ní High Court, òun ló fà á tí ẹ fi rí wọn lójú kámẹ́rà báyìí. So ni wọ́n fi ní kí àwa give update in respect of nǹkan tí ó ṣẹlẹ̀ ní court ní èní yìí. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, èní yìí ni wọ́n adjourn case tiwájú Magistrate Ibrahim sí. So ní matter yẹn, rí pé a ti wà lẹ́nu ẹ̀, ó ti tójọ́ mélòó kan lórí pé lọ́ọ̀yà báǹkì file preliminary objection tí wọ́n ń takò pé ilé ẹjọ́ ò ní agbára láti gbọ́ case Ta lọ́lọ́run tó wà níwájú wọn, tí lọ́ọ̀yà Olóbì dẹ̀ file fún bail application Ta lọ́lọ́run tí wọ́n dẹ̀ ti adjourn, tó jẹ́ pé èní ní ọjọ́ kẹta tí wọ́n adjourn case yẹn sí lórí pé àìgbọ́ra ẹni yé tó ṣẹlẹ̀ láàárín àwọn lọ́ọ̀yà méjèèjì. So gẹ́gẹ́ bí àwa dẹ̀ ṣe dúró, we still maintain our position bí látara pé a jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé àwa ti yọ̀ǹda ẹ̀ ní pé kó ní temporary freedom, kí wọ́n fún ní bail. A oppose bail application. And ní nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ní court lẹ́ni náà ni pé a oppose bail application ẹ̀. Nígbà tí wọ́n délé ẹjọ́ láàárọ̀ yìí, prior to today, lọ́ọ̀yà báǹkì, ẹ rí i pé wọ́n lọ sí court níjọ́ Friday tó kọjá, wọ́n lọ sí High Court tí wọ́n lọ file bail application síbẹ̀. Léyìí tí a dẹ̀ jẹ́ kí ilé ẹjọ́ mọ̀ níbẹ̀ pé a ṣẹ̀ṣẹ̀ take fiat láti prosecute case yẹn ni, we still need time within which to react to that bail application. Nílé ẹjọ́ fi wá oblige wa ní on 2nd of November pé ká padà wá. Wọ́n dẹ̀ mandate wa pé ká file any process àbí counter wa tá a fẹ́ file between today, latest today. But gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀ pé tí magistrate court come up lẹ́ni tí a dẹ̀ expect pé kí lawyer báǹkì náà wà ní court, but to our surprise, a rí i pé lawyer báǹkì kọ lẹ́tà sí kóòtù tí wọ́n ń sọ fún ilé ẹjọ́ pé kí ilé ẹjọ́ má go on pẹ̀lú bail application tí Olóbì file fún Ta lọ́lọ́run wípé because àwọn ti already file another one sí High Court, wípé so kí wọ́n kàn fún wa ní date míì ni. So but ilé ẹjọ́ in his own wisdom, wọ́n ignore that particular letter látara pé on what ground and on what capacity ni lawyer bank fi kọ lẹ́tà yẹn directly to adájọ́ tí wọn ò kọ sí registrar ilé ẹjọ́. So ilé ẹjọ́ wá béèrè lọ́wọ́ Ta lọ́lọ́run gangan pé, "Ta lọ́lọ́run, thank God you are in court today. Nínú àwọn lọ́ọ̀yà báǹkì àtolóbì, ta ni lọ́ọ̀yà nínú àwọn méjèèjì?" Bẹ́ẹ̀ Ta lọ́lọ́run dẹ̀ sọ níwájú ilé ẹjọ́ gangan, sọ fún adájọ́ pé àwọn méjèèjì náà ní lọ́ọ̀yà òun. Adájọ́ wá ní tọ̀, nígbà tó ti náà àwọn méjèèjì ní lọ́ọ̀yà, léyìí tó túmọ̀ sí pé kò sí èyí tí ó lè appear fún ẹ ní èní. Tó Olóbì, kí ni business of today? Olóbì ni àwọn ní bail application, however, àwọn fẹ́ withdraw preliminary objection tí àwọn file sí iwájú ilé ẹjọ́ náà so that àwọn á lè continue pẹ̀lú bail application Ta lọ́lọ́run. Kóòtù dẹ̀ ní kò sí problem, pé they are free to withdraw that. Wọ́n dẹ̀ ní kí ni àwa rí sí pé do we have any objection? Lawyer Hussein ní àwọn ò ní objection, pé we want to we are ready to go on. So ilé ẹjọ́ dẹ̀ withdraw preliminary objection tí wọ́n file ní on the 13th of October this month. Ilé ẹjọ́ wá withdraw preliminary objection. So wọ́n wá ní kí lọ́ọ̀yà Olóbì move bail application ẹ̀. Wọ́n dẹ̀ ní kí ni reaction àwa lọ́ọ̀yà complainant, ń gbé kí la fẹ́ ṣe, ṣa fẹ́ oppose ẹ̀ ní àbí báwo? A dẹ̀ sọ fún ilé ẹjọ́ pé we are not opposing, a oppose application yẹn, pé they should go on. So but torí pé a sọ pé a oppose application yẹn, ilé ẹjọ́ ṣe kí ni, wọ́n gbọ́ lọ́ọ̀yà Olóbì. Lọ́ọ̀yà Olóbì dẹ̀ move application bail ẹ̀. Gbàtọ́ move application bail ẹ̀ tó, ilé ẹjọ́ dẹ̀ ní àwọn ilé ẹjọ́ dẹ̀ rule immediately nígbà tá a ti oppose ẹ̀ yẹn.
Ilé ẹjọ́ dẹ̀ rule immediately. Ilé ẹjọ́ dẹ̀ fún ní bail in the sum of ₦200,000 with two surety in the like sum. That is, àwọn surety méjèèjì wọ́n gbọ́dọ̀ ní two 200,000 naira lákàntì wọn. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ ní means of earning, that is, wọ́n gbọ́dọ̀ ní evidence pé they have up to that amount in their account tí wọ́n submit síwájú registrar court. Then thirdly, they need the one of the surety needs to be a blood related. Ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tó relate mọ́ Ta lọ́lọ́run pẹ̀lú ẹ̀jẹ̀ nínú àwọn ẹbí ẹ̀ ló gbọ́dọ̀ jẹ́. Àwọn surety yẹn dẹ̀ gbọ́dọ̀ reside within the jurisdiction of the court. Then àwọn surety yẹn gbọ́dọ̀ gbé ní agbègbè court. Then wọ́n dẹ̀ gbọ́dọ̀ submit means of identification wọn. Then èyí tí ilé ẹjọ́ tó wá fi kún last ni pé ìyẹn defendant Ta lọ́lọ́run, he needs to make himself available at every 14 days. Every 14 days ó gbọ́dọ̀ máa wá sí court. Yóò kàn máa fi rẹ̀ hàn nígbà tó òun ò sá lọ o, mo wà ní Nàìjíríà o, yóò kàn yọjú rẹ̀. Ta Lọ́lọ́run fúnra rẹ̀ yóò yọjú sí court every 14 14 days. The registrar court ó rí báyìí pé ó wá, tí wọ́n dẹ̀ take attendance ẹ̀ pé ó wá sí court láti wá fi rẹ̀ hàn, títí tí ilé ẹjọ́ fi padà wò pé kò nídìí mọ́, tí wọ́n fi ní kó máa lọ, kó máa wá ní ìjọ tí ilé ẹjọ́ bá tún feel pé ó wà okay. So bí wọ́n wá adjourn case yẹn lẹ́yìn ìgbà yẹn, wọ́n wá adjourn case sí on the 21 of November 2023 tàwa yìí. So bí ó ṣe jẹ́ nìyẹn fún hearing. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun gan. Gẹ́gẹ́ bí èyí tí ẹ ti fi kún àwọn ìbéèrè tí lọ́ọ̀yà Bams tí wọ́n gbé ẹjọ́ lọ sí High Court.
High Court.
So ẹ dáhùn, kí ni n tó lè ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ti High Court pẹ̀lú?
Nígbà tí wọ́n ti fún ní bail níbí báyìí, kò sí nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú High Court mọ́. It has already been spent. Event ti overtaken ẹ̀. Since tó yẹ pé what they are praying for there is his bail, is his freedom, and that freedom they are praying for there has already been granted to him at the magistrate court. So kò nídìí kankan mọ́ ju pé kí á débẹ̀ ní on the 2nd of November, ká inform court pé this particular application has already been spent, event has overtaken it, that there is no need for it, than kí wọ́n withdraw ẹ̀ àbí kán strike it out lọ. So kò sí kankan tó fẹ́ ṣe mọ́.
Ẹ dákun, ní ìbéèrè ẹyọ kan tó kù. Gẹ́gẹ́ bí Ta lọ́lọ́run ṣe ní ẹjọ́ tí ń jẹ́ tó pọ̀, tó sì já sí pé ilé ẹjọ́ eléyìí ni àkọ́kọ́ tó kọ́kọ́ gbé wá, tó kọ́kọ́ gbé wá tó fi wà ní correctional center. Bó ṣe wá gba béèlì ní ilé ẹjọ́ òun lénìí, ṣé ó lè ṣiṣẹ́ fún lórí àwọn ẹjọ́ míì tó kù?
Kò lè ṣiṣẹ́ fún un lórí àwọn ẹjọ́ míì tó kù, látara pé àwa náà mọ̀ pé ó ti ní another pending case tó wà níwájú Magistrate Adam. So until tó bá tó gba bail níbẹ̀ yẹn. So níjọ́ tí wọ́n dẹ̀ arraign ẹ̀, which was last week àbí last 2 weeks, tí wọ́n gbé wá sí court níbí báyìí, wọ́n ti already ka claim àbí complaint, wọ́n ti already kà sí ní etí. Òun dẹ̀ ti already plead not guilty, wọ́n dẹ̀ ti serve ẹ̀, wọ́n ti ní kó lọ wá lọ́yẹ̀ kó fún ní process yẹn. So what we are expecting from his lawyer is to file for a bail application at that particular court, so that before that 14th of November tí wọ́n adjourn case yẹn sí, wọ́n ti already file application wọn, àwa náà ti react sí. Tá a bá fẹ́ oppose ẹ̀, àní oppose ẹ̀ nígbà tó yẹ pé a ti foríjì. So wọ́n lè wá fún ní bail níbẹ̀ yẹn until tó bá tó secure bail ẹ̀ níbẹ̀, àbí any other àwọn case tó bá tún wà pending against him, tó bá ti secure bail níbẹ̀, ó ti free totally. But as it is now, kò tí free until tó bá tó parí àwọn tó bá gba bail láwọn tó kù náà. Bóyá jẹ́ nìyẹn.
Ẹ ṣeun gan. Ẹ dákun, ìmọ̀ràn fún àwọn tó ń wò yín lórí móhùnmáwòrán.
Ẹ kò sí mọ̀ràn much ju pé ìmọ̀ràn tá a ti ń gba everybody náà ni pé kí gbogbo wọn kán má kán jọ kán ṣe sùúrù, àtàwọn tó tún ṣẹ̀ ń jáde láìpẹ́ yìí tó tún bú àwọn àáfàá, tó tún bú gbogbo àwọn èèyàn, kí wọ́n ṣe sùúrù. Àwọn àáfàá ò ní nǹkan kan ṣe pẹ̀lú Ta lọ́lọ́run mọ́, látara yìí pé wọ́n ti already yọ̀ǹda ẹ̀ pé ó kó máa wá láti ilé. Gbogbo ẹ̀bẹ̀ tí yẹ bẹ̀, iṣẹ́ ẹ̀bẹ̀ yẹn náà ló ṣiṣẹ́ tá a fi tako bail ẹ̀. A dẹ̀ fẹ́ kóun gangan ní freedom, ká wá wò ó bóyá òun fúnra rẹ̀ yóò máa sáré láti wá bẹ̀bẹ̀ fúnra rẹ̀ láti pé ká withdraw case totally. Ẹ ní alágẹmọ ti bímọ ẹ̀, àìmọ́jó kù sọ́wọ́ ọlọ́mọ, ọwọ́ ọmọ fúnra rẹ̀. So ẹ̀bẹ̀ àwọn ìyá ẹ̀ ti ṣiṣẹ́, is left for him now kóun fúnra rẹ̀ kó wá bẹ̀bẹ̀ kí wọ́n fi lè withdraw case Totally against him. So ìmọ̀ràn mi ni pé kí gbogbo wọn ṣe sùúrù, kán máa bá a bẹ̀bẹ̀ ni, kán má tún dákún nǹkan tó wà ńlẹ̀ mọ́. So bóyá jẹ́ nìyẹn.
Adúpẹ́ púpọ̀.
Yes.
Fún àǹfààní àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ wọ orí ẹ̀rọ wa tó ń bá tó ń wò bá a dárúkọ yín lẹ̀.
Lẹ́ẹ̀kan sí, your honour sir, well done sir, ẹ ra sir. So orúkọ mi ò yí padà, orúkọ mi ni Abdulkadir Adémọ́lá Abọ́lájí Àjàsá Esquire. Thank you very much.
Ìdí pàtàkì tí ẹ fi tako béèlì tí adájọ́ fún Tani Olohun ní ilé ẹjọ́ láàárọ̀ yìí?
Orúkọ mi ni Abdulkadir Adémọ́lá Abọ́lájí Àjàsá Esquire, tí mo jẹ́ agbẹjọ́rò kan lára agbẹjọ́rò àwọn Ògo Ìlọrin àti Àfa Òkútagídí. So ní ìdí pàtàkì, gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, tí a fi tako béèlì Ta lọ́lọ́run ní magistrate court ní èní yìí, kò tayọ wípé látara ẹ̀bẹ̀ tí àwọn ìyá rẹ̀ àtàwọn ẹbí rẹ̀ tí wọ́n ti bẹ̀ ṣáájú wípé kí wọ́n jọ̀ọ́ ká yọ̀ǹda ọmọ àwọn. So ẹ̀bẹ̀ náà ni àwa náà wò la fi wò pé kí àwa náà kí a foríjì, ká má tako bail application yẹn níwájú Magistrate Ibrahim. Ẹ dẹ̀ rí i pé ọ̀rọ̀ ta ti sọ náà nìyẹn látẹ̀yìn pé a ní tako bail ẹ̀.
Nígbà tẹ́ ẹ̀ tí wàá tako béèlì, ṣé ó já sí wípé ẹ ò bá ṣẹjọ́ mọ́ rárá?
Rárá o, bail yàtọ̀ sí ẹjọ́ gangan tó wà ńlẹ̀. A kàn tako bail ẹ̀ látara pé kó lè bá a ní òmìnira ráńpẹ́, temporary freedom láti lè Wá ṣiṣẹ́ ẹ̀bẹ̀ lọ́wọ́ rẹ̀ nígbà tó jẹ́ pé òun ló ṣẹ̀, òun náà ló gbúdọ̀ bẹ̀bẹ̀ fúnra rẹ̀ látara pé ká withdraw case àbí ká má withdraw case.
láti lè bẹ̀bẹ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́.
Ẹ̀bẹ̀ táwọn èèyàn ń ba bẹ̀ tẹ́lẹ̀ àtàwọn òbí ẹ̀ is just for wípé kóun fún lè ní kó fi ní temporary freedom bí àwọn tó kù ṣe ní, bí bàbá Àtẹ̀dé àtàwọn tó kù bẹ́ẹ̀.
Lọ́rọ̀ kan, kì í ṣe pé ẹ foríjì, àmọ́ ẹ fẹ́ kó ní òmìnira kó bàa lè wá bẹ̀bẹ̀.
Ah, Lọ́rọ̀ kan, kì í ṣe pé a tí ìforíjì yányán pé àṣẹjọ́ mọ́kọ́ o. A kàn foríjì kó lè bá a ní temporary freedom, kó fi wá jáde, kó fi lè máa wá láti ilé wá bẹ̀bẹ̀ fúnra ara rẹ̀, ká wá lè foríjì tán yányán láti withdraw case wa.
Àbí pé Kó fi jẹ́ pé tó bá fẹ́ ṣe lẹ́mìí rẹ̀ yóò fi ṣe, kò ní já sí pé bóyá ńgbà tó wà lọ́wọ́ wọn ní fi ń ṣe gbogbo ohun tí ń ṣe, òun kò finú fẹ́ dọ̀ nísìnyí. Tó bá ti ní freedom nísìnyí, tó bá fẹ́ ṣe nísìnyí, yóò láǹfààní àti ṣe fún ara rẹ̀.
Exactly, ní tó ṣẹlẹ̀ nìyẹn, torí bóyá wà yẹn, àwọn èèyàn míì sọ pé wọn ò bẹ̀bẹ̀.
Ẹ wò wá báyìí bí a ṣe ń ṣe interview fún kínní lọ́wọ́ fún
Lawyer.
Barrister Àjàsá lọ́wọ́ Tani Olohun ní. No, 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 no.
No, so gẹ́gẹ́ bí a ṣe sọ, like I said, so bó ṣe rí nìyẹn, so
No, interview.
Bó ṣe rí nìyẹn, so gẹ́gẹ́.
Tó dúró fún Tani Olohun ní ilé ẹjọ́. Agbẹjọ́rò.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ dárúkọ yín fún wa.
Orúkọ mi náà lẹ dábẹ́ ṣe bẹ̀rẹ̀ program, bóyá kí n confirm ẹ̀ lẹ́fẹ́. Orúkọ mi ní Miftah Olúfọlá Olóbì.
A rí i pé ilé ẹjọ́ ti fún Tani Olohun ní béèlì.
Àdúpẹ́ fọlọ́run.
Èyí tẹ́ sì ti ń fà láti ọjọ́ pípẹ́ wá.
Bẹ́ẹ̀ni.
A ò rí ẹnìkejì yín Adémọ́lá Bá ní ilé ẹjọ́. Sóun ló fà á tí ẹ fi rí béèlì yẹn ṣe lónìí ni, àbí kí ló ṣẹlẹ̀ gangan?
Tọ́ Gbogbo ẹ̀yọ́ náà, mo sábà pé ní a file application, òun náà file a preliminary objection before now, and adúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run pé a rí ìyọ̀ǹda ilé ẹjọ́ gbà láti fún ní bẹ́ẹ̀lì ni.
Ok, kò sí àtakò lónìí, béèlì nìkan ni.
Ẹ kò sí àtakò kankan, kò sí àtakò kankan látọ̀dọ̀ àwọn lọ́ọ̀yà Ògo Ìlọrin. Wọ́n ní àwọn náà ti gba instruction láti ọ̀dọ̀ àwọn, wọ́n ti gba ìyọ̀ǹda láti ọ̀dọ̀ àwọn tí wọ́n fún àwọn níṣẹ́ ṣe pé káwọn má tako béèlì Abdulaziz Adégbọlá aka Tani Olohun lẹ́nu. So yours truly, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ adájọ́ náà pé adájọ́ náà ò waste time láti gbọ́ application wa, tó sì tún fún wa ní béèlì yẹn very very liberal terms.
Kí ni àwọn ìlànà béèlì tí adájọ́ fún Ok. Kí làwọn ìlànà béèlì tán gbé kalẹ̀?
Ìlànà béèlì tí wọ́n gbé kalẹ̀, ó jẹ́ èyí tó rọrùn púpọ̀ jù. Wọ́n ní kí family ẹ̀ kan dúró, ẹni tó jẹ́ family ẹ̀ kan jọ, èèyàn méjì náà ní kó dúró fún. Inú àwọn méjèèjì yẹn ní kí ẹnìkan ó jẹ́ family ẹ̀ kó dúró fún, tó wà ní within jurisdiction, tó wà lágbègbè ilé ẹjọ́ yìí, ká sì tún wá ẹlòmíì kún láti dúró fún bail application. Ó wà liberal, àwọn òbèrè owó, òbèrè nǹkan kan.
Ní báyìí, kí ni ohun tó kàn?
Ohun tó kàn báyìí náà ni pé káwọn náà bá ṣe perfect bail yẹn, a dẹ̀ ti bẹ̀rẹ̀ process yẹn bí a ṣe perfect yẹn. So àwọn onídùúró wọ́n fi sign forms, wọ́n fill the form tí wọ́n fọwọ́ sí, a dẹ̀ gbé lọ síwájú adájọ́ tó fún wọn ní bail.
Tẹ́ bá wá perfect bail náà tán, ṣé ó ń lọlé àbí ó tún ní àwọn àtakò kọ̀ọ̀kan?
That's the major problem we have. Mo gbọ́ pé àwọn pé case méjì kan ti tún wà ńlẹ̀ against ẹ̀. Mi ò tí ì rí process yẹn o, mo ń gbọ́ bí rumour ni. Mo dẹ̀ pé ní there is no smoke without fire. Wọ́n náà case kan tó wà against ẹ̀. So wọ́n case tó wà against ẹ̀ lẹ́nìí kí n tó kúrò ní court, mo máa gbìyànjú láti rí àwọn cases yẹn náà court tó wà, so that a lè perfect gbogbo ẹ̀ papọ̀ tí ó fi lè jáde nírọ̀rùn, so that tí ó kù mẹ́rin pé kó máa wá, kó máa lọ ní ìwà kú.
Tẹ́ ń sọ ni pé bail tòní kò sọ pé Tani Olohun ti gba òmìnira?
Rárá, kò sọ bẹ́ẹ̀. Ó gba òmìnira ní case tó kọ́kọ́ gbé wá sílé ẹjọ́ gangan.
So ó ti ní òmìnira ní ilé ẹjọ́ méjì báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ó tún kù ilé ẹjọ́ mélòó báyìí?
A gbọ́ pé ní ilé, a gbọ́, èmi ò tí ì rí proof ẹ̀, mo gbọ́ wípé.
Nínú lọ́wọ́lọ́wọ́ báyìí, ó tó ń jẹ́jọ́ ní ilé ẹjọ́ májísírèètì míì.
Tọ́, bí mo ṣe gbọ́ náà nìyẹn. So mi ò tí ì rí ìwé yẹn gbà, but kí n tó kúrò ní court lẹ́nìí, máa intensify effort láti rí àwọn ìwé ìpẹ̀jọ́ tí wọ́n fún un náà court yẹn gbà, so that a fi lè make progress.
Sẹ́yìn tó máa dúró fún ní ilé ẹjọ́ tá à ń sọ?
Agbẹjọ́rò ni mí. So agbẹjọ́rò rẹ̀ máa ń pè wá, ẹ̀yin náà ẹ̀yin tẹ́ fẹ́ rojọ́ gan, ẹ̀gẹ́ bẹ́ẹ̀ ẹnu òdùn yín o, ẹ̀yin lẹ́ ń pè wá lágbẹjọ́rò. So àgbẹjọ́ yín rò náà ni.
Ẹgbẹ́jọ́ rẹ̀ rò.
Gbogbo ẹni tó bá gbé ẹjọ́, gbogbo ẹni tó bá ń jẹ́jọ́, gbogbo ẹni tó bá jẹ́jọ́,
Ta ni Ọlọ́run?
Ó gbẹ ẹlẹ́bìrì ẹjọ́ lọ́wọ́ mi o. Gbogbo ẹni tó bá ń jẹ́jọ́, àgbẹjọ́ rẹ̀ rò. Iṣẹ́ táwa gbà náà nìyẹn.
So ní báyìí tó ti jáde, àtúnṣe ló kù.
Àtúnṣe fún case méjèèjì tó kù yẹn, mo rò pé yẹn náà ò lè fún wa ní problem, torí àwọn major ones náà láti rí bail ẹ̀ gbà pátá, ti rí bail àwọn yẹn gbà. Mo nígbàgbọ́ pé ní problem láti gbà jáde.
Now, before ká tó máa lọ, ẹjọ́ ìmọ̀ràn wo lẹ ní fún àwọn tó jẹ́ pé wọ́n ń jẹ́ bí olólùfẹ́ rẹ̀ ní orí social media?
In fact, ìbéèrè tẹ́ ẹ béèrè yẹn, ó wà very very important.
Nítorí Nítorí sir, Before kẹ́ tó lọ, nítorí tó jẹ́ kí n béèrè ni pé àwọn àgbàlagbà wọ́n ní bí etí ọ̀bá gbọ́ yín kì Ò ní bàjẹ́.
Inú ìbàjẹ́. Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá wọn tọ́pọ̀lọpọ̀ ń sọ ní social media, wọ́n sọ pé àwọn fans ẹ̀ ṣe àwọn olólùfẹ́ rẹ̀. Ṣé gbogbo tí wọ́n ń sọ yẹn sóhun ló sì kàn? Tó bá kàn, ẹ sọ fún wọn kí wọ́n máa
Àwọn tí ò àwọn tí ò rán níṣẹ́, àwọn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò rán níṣẹ́ ni wọ́n ń dàbí ìgbà tí wọ́n ń bu epo síná. Òun náà ló yọ pẹ́ dì sí i tí òfin tí kúrò ó pé ó dì sí i ká tó rí bail gbà. Nígbà wíwá tí mo wá sílé ẹjọ́ lénìí, àwọn ọ̀rọ̀ burúkú tí mo ti gbọ́ tí wọ́n ti sọ sí mi kò yẹ kí n wá sílé ẹjọ́, but ọlá màmá tó bí Abdulaziz Adégbọlá, màmá yẹn ń pè mí. Bí màmá bá dẹ̀ ti pè mí, ẹ́ rí i pé màmá ń sun ẹkún kí n dákun, kí n má wo àwọn níran, kí n má ohun táwọn èèyàn ń sọ, kí n má jọ mọ àwọn kú sí ìgbèkùn, kí n ṣe tó bá máa ń lágbára. Àwọn ò lówó lọ́wọ́ o, but Ọlọ́run ó san mí lẹ́san. So tàbí ká máa gbọ́ ti àwọn tí wọ́n ń comment lórí social media, in fact, èmi gan fúnra mi ní wá ìkan wà tó ń bẹ̀rẹ̀ sí bú mi, tó ń ṣépè ẹ̀ kíní kan kíní kan, ẹ̀ pa ti fún lówó àti fún lówó lẹ́gbẹ̀ẹ́ pé èlò lẹ̀ fún lóbì. Mo mọ tójú mi ti rí, mo mọ tí family mi ti go through lórí case yìí. Ordinary mosquito net tí wọ́n ń pín lóòótọ́, òótọ́ mo sọ fún yín o, mosquito net ni wọ́n wá pín ládùúgbò mi ní Ọ̀fà.
Tọ̀ náà mo tẹ̀ fẹ́
Wọ́n fún ìyàwó mi mosquito net méjì tí ò wọ ₦10,000. Fọ́ọ̀mù tí wọ́n mú wá tí wọ́n wá ń fill náà, béèrè orúkọ ìyàwó mi. Ìyàwó mi dárúkọ wọn fún wọn pé Mrs kìnìún kan olóbì òní à, ẹ kọ́kọ́ kó mosquito net yẹn wá ná. Wọ́n gbà lọ ìyàwó mi, kí ló ṣẹlẹ̀? Olóbì èwo mẹ́sẹ̀ ṣe olóbì lọ́ọ̀yà tí ń defend àwọn ọ̀tá mùsùlùmí. Ìyàwó mi òun mọ̀ bí wọ́n ń defend ọ̀tá mùsùlùmí o, but lọ́ọ̀yà ọkọ òun náà ni lọ́ọ̀yà olóbì. Náà bá gba mosquito net kú lọ́wọ́ ìyàwó mi. Wọ́n lọ bá bàbá mi ní mosque, wọ́n pe bàbá mi pé ọmọ yín, a gbọ́ pé ní ó ń defend àwọn tí wọ́n ń tako Islam. Bàbá mi wá ní kí ló ṣẹlẹ̀? Pàtàkì wọ́n sọ lọ sọ́wọ́ lọ sọ́wọ́ bàbá mi tọ̀, ṣé òun kan fúnra ẹ̀ tako Islam? Tó lówó mà pé ọmọ òun, ọmọ tó fẹ́ràn Islam púpọ̀ ni. Allegation tó wà against Ọlọ́run, mo gbọ́ pé ní ó fa ìkan wà tó pé ó tí wọ́n ń sọ pé ó bú Ìmáàmù mi lọ́fà, bàbá tí mo sì close mọ́, bàbá dáadáa sì ni. Mo ti kírun lẹ́yìn bàbá láì mọ iye ìgbà. Lẹ́yìn ìgbà yẹn, bàbá ò raise ẹ̀ pé ní tọ̀ ìwọ lọ ń dúró fún ẹni tó ń bú mi. So gbogbo ẹ̀ sá lọ bẹ́ẹ̀ yẹn ṣá. Mo sá ń rọ gbogbo àwọn tí wọ́n ń comment negatively kó jọ kí wọ́n stop ẹ̀. Ee, kó jẹ́ ogun ó sinmi, kó wọ́n jẹ́ omi mọ́ o, ogun mi o, kó má jẹ́ omi mọ́, kó jẹ́ ogun ó sinmi ni o.
Ogun ó sinmi.
Bẹ́ẹ̀ ni, ẹ dákun, abẹ́ gbogbo yín.
Ẹ ṣe gẹ́lẹ́ kan ṣe bá a dákọ yín.
Orúkọ mi ni Miftah Olúfọlá Olóbì Gáúsù Samani.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our